Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Lẹ́sìn fẹ́ fi ẹ̀yìn, lẹ́sìn fẹ́ fi ẹ̀yìn gidi lẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kí wọ́n lè ní kọ́ ẹ kí wọ́n lè gbé voice wọn yẹn tó sọ sọ̀rọ̀. Bàbá wọn ní wọ́n gbọ́dọ̀ reply Gumi kí lè mọ́ mi títì. Aláàfin gbọ́dọ̀ reply Gumi kí lè mọ́ mi títì. Alákẹ́fẹ̀gbá wọn gbọ́dọ̀ reply Gumi kí lè mọ́ mi títì. Gbogbo náà wà sí social media náà. Why they keep quiet? Tọ́ba wa sọ sí wọn náà àgbàlagbà fún.
Wọn náà bá àwọn ọba.
Wọn náà bá wọn bá òótọ́ ọ̀rọ̀ kẹ̀lẹ́ kò ní kéèyàn mọ́ sọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn àgbà tí ò dá dúró ni wọ́n lọ́ọ́ dá jì mí. Ṣé ó yẹ kí wọ́n lajú? Ok, ẹni tó ń mọ́nú gbọ́n sí, it can be anybody wife.
Yes.
It can be
anybody's mother.
It can be anybody mother. Kẹ́rọ ọmọ yẹn ò mọ tó ṣẹlẹ̀.
Ọmọ yẹn fẹ́ mu yàn ní, ebi ń pa ọmọ ni.
Yes, ọmọ ìdákan ni pé òun bára òun nínú gbọ́.
Hey!
Ó tẹ̀lé pé àwọn kan wà mẹ́ta ń fídíò, ó tẹ̀lé pé wọ́n mú kankan dání. Òun ó tún fẹ́ lọ mú, ó fẹ́ lọ mú yàn. Òun yẹn fi ọwọ́ òsì.
Ó fi gún ẹnu ẹ̀ pé gbẹnu ẹ sọ àńdóyè lọ́wọ́ fẹ́ mu yàn. Hey!
Ẹ fẹ́ mú yàn. So ẹ wo irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, ọba àwọn ló wá rírù yẹn tí ò ní lè sọ̀rọ̀ síta. Tí tá bá ń sọ sí wọn á ní wọn bọba, ẹ má bọba mọ́, àwọn Yorùbá ní sẹ́yẹ ọba náà ń bú kíní kankan, and the truth was told. So Yorùbá wuyì a ní aṣíwájú kankan náà. Yorùbá Gumi, listen very carefully, tó má ti bí yẹ dáa.
Máa bọ̀ ńlẹ̀ Yorùbá.
We are waiting for you guys. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ó ti yàtọ̀ sí ìgbà kan. Àwọn ọmọ ìyá ń tẹ̀lé fún support yín. Àwa ti jí ààrẹ support wọn. Á lọ kó kàlá síra wa ni. Sẹ́ni wọn fún gbogbo yín ẹ mọ̀ bọ̀ wá. We are waiting for you guys. So àwọn èèyàn wa náà tí wọ́n mú wọn, tó bá ti mú wọn tán, silence work wà tẹ́tẹ́ yẹn kò ní gbọ́. Silence work wà tó bá ti ṣe
Tẹ́nì kankan ò ní gbọ́.
Àwọn náà kàn ní báwọn dínkù kọ̀ọ̀kan, wọ́n dínkù kọ̀ọ̀kan ni.
Ẹ̀yin èèyàn wa yín, jagunjagun wa, ṣe ń gbọ́? Ẹ bá wa share fídíò yìí fáwọn jagunjagun wa, kọ́ má ṣe fídíò mọ́. Ẹ má gbọ́rọ̀ ẹnu Gani Adams àtàwọn ọmọ ẹ̀ má torí ẹ̀ má ṣe fídíò. Ẹ má ṣe fídíò mọ́, àfẹ́rí fídíò yìí.
À nídìí fídíò mọ́ tó kàn ké máa tún ní. Nígbà táwọn ti ń tẹ̀lé bàbá lásán fún àwọn iṣẹ́ kan wọ́n sọ pé iṣẹ́ abẹ́lẹ̀ ní tí wọ́n ti ṣe tán ẹ̀ẹ́dẹ̀ ní traces tí wọ́n ké máa tún ní. So ẹ má wọ, ẹ má ṣe fídíò kankan, ẹ nídìí fídíò kankan. Ẹ bá ti mú wọn, ẹ rán wọn lọ ibi tó kẹ́ ẹ rán wọn lọ, kẹ clean lẹ̀, ó bá ti tán. So irú nǹkan báyẹn kọ́ lóun kó ṣàánú wa. Àwọn èèyàn wa náà, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ tó clean, ẹ má jẹ́ ká tọ́lá ń bọ̀ ogun wọn yẹn, àwọn ayé tí ogun wọn, bóyá kàfàǹtà ní Ìgbòho wà ní o, bóyá nọ́ọ̀sì ló wà ní o, bóyá Yorùbá ló wà ní o.
Àbí Màídúgùrí.
Ilé Yorùbá wù lẹ́sìn
Bàbá mi, mo mọ̀ pé ẹlẹ́nu nínú platforms, ẹ bá wa send video yẹn sínú àwọn platforms oríṣiríṣi, so kọ́ bẹ̀rẹ̀ sí ní máa fly láti rẹ̀.
Máa ṣe bẹ́ẹ̀,
Ẹ ṣé gan.
Máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ ṣé gan. Gbogbo alájọ máa ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá, ìpèsè pé Yorùbá wuyì nìkan. Tí Yorùbá wuyì bá ti ń pariwo lórí kinní, ẹ̀yin náà ẹ máa bá wa distribute, àbí kí la máa sọ, ẹ máa bá wa pín káàkiri. Tó yẹ mo yẹ send fídíò yẹn sí, ẹ máa bá wa share káàkiri. Let àwọn àgbàgbà wa kí wọ́n rí. This can be anybody's mother. Ọmọ yẹn tó bá dàgbà, onímọ̀ padà pa gbogbo àwọn ọmọ politicians tán. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè.
Ṣé rí, mo wo fídíò náà, kò ṣeé wò. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Mo ríru fídíò yẹn kan, mo fẹ́ forward ẹ̀ sí yín náà. Yorùbá Wuyì tó ń lọ ní, mo kàwé kan téèyàn kan ti kọ kíkiri nígbà tí yóò tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation. Wọ́n ní àwọn Fúlàní yẹn ń bá wa jà mí mọ́, mo fi ṣe fẹ́ sọ ní Yorùbá, wọ́n náà ń bá wa jà biological warfare ni.
Guerrilla war.
Rárá, biological.
Biological warfare, ok, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n ń pollute ẹ̀jẹ̀ wa ni, wípé gbogbo àwọn obìnrin tó ń kó ọgbọ́n yẹn, pé púpọ̀ nu wọn ló máa lóyún jáde, wọn lẹ̀ ní sọ. Tó púpọ̀ nù àwọn ọmọ tó bá máa bí yóò máa jẹ́ half Yorùbá, half Fúlàní.
A Fúlàní òmíràn tó sọ lórí show yìí láàárọ̀ yìí, à ń gbọ́ yín sà.
Wọ́n ní wọ́n ń ba ẹ̀jẹ̀ wa jẹ́ ni. Wọ́n àwọn kan ló tún wà ní department yẹn pé ẹ̀yin ẹ lọ máa bá wọn sùn. Wọ́n ní.
Wọ́n fi ń ba ẹ̀jẹ̀ wa jẹ́ ni wọ́n ń da nǹkan tí ò wá yé mi ni mo ti bíra mi, mi ò ríyàn bí. Ṣé èdì àbí ògùn lè mú ìran ní gbogbo ìran? Torí tó bá ní wọ́n ja ìjà kan ní Nàìjíríà tẹ́lẹ̀, Yorùbá ní ò gbàgọ̀jẹ o. Tẹ bá ń gbọ́ Wild Wild West, Yorùbá ní o. Wẹ́ẹ̀tì ẹ̀, Yorùbá ní. Ẹ lọ gbogbo àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Yorùbá ní. Bó ṣe wá dì báyìí nísìnyí ò yé mi. Bó ṣe dì báyìí òun ni ò yé mi o. Tẹ bá rí tọmọbìnrin tí mo ní mò ń wá ọ fẹ́ fi ránṣẹ́ sí, ìyẹn ti ó ti wá bọ́ sí ọmọbìnrin náà ní ọpọlọ, ó ti wá ń ṣe bí wèrè, torí wọn àti ẹ̀jẹ̀ kó wọ àwọ̀tẹ́lẹ̀ mọ́. Wọ́n mú un kiri, ó kàn fi top aṣọ nìkan ló wọ̀ sọ́rùn báyìí, àtẹ́tí odò àtòrí àpáta náà ti ń bọ́ ọmọ yìí sùn.
Wọ́n tún wá record ẹ̀, wọ́n tún wá record ẹ̀, àbí?
Wọ́n tún wá record ẹ̀. Mo ní wọ́n send record ẹ̀ sí mi nì.
Ẹ send ẹ̀ sí mi.
Náà ibẹ̀.
Because ẹ mo ń gbọ́ yín sà, kí má interject, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ìbẹ̀rù mi ní ìsìn ni pé gbogbo àwọn ará bíi tí wọ́n mú, wọ́n ń bá oògùn olóró lọ́wọ́ wọn. Sáyẹ́ǹsì ni mo ṣe. Gbogbo àwọn obìnrin wọ̀nyí tí wọ́n ń jí kò yìí náà, wọ́n máa máa introduce wọn sí oògùn olóró. Tó bá yá, bí bá sùn yẹn á wá mọ́ wọn lára, tó yẹ pé tí wọ́n bá bá wọn sùn gan, wọ́n máa máa bẹ̀bẹ̀ fún ni.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Ẹ wọ́n pe kíní kan àrùn ní o, yóò ti di àrùn sí wọn lára. Àrùn yẹn wọ́n pè ní Stockholm syndrome, tó yẹ pé ẹ wàá nífẹ̀ẹ́ èèyàn tó ń fi ìyà jẹ yín. Torí ìyà yẹn ó ti mú wọn lára. Tó gbogbo wọn bá oògùn olóró lọ́wọ́ wọn, wọ́n bá ẹ imagine ẹni tó ń kó fún 50 days kó máa fún un lóògùn olóró lójoojúmọ́, ṣé kò ní di addict?
Tó bá yá, okó àwọn Yorùbá ò ní ká àwọn Yorùbá obìnrin lábẹ́ mọ́, torí àwọn wèrè yìí, àgbákò kan ló wà lábẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń kú yẹn sọ right, sáyẹ́ǹsì ló ń sọ.
Wọ́n á ti wá wà addicted. Tó bá wá yá, tí wọ́n bá rí ogún yẹn, àwọn yóò máa bẹ̀bẹ̀ fún Fúlàní ẹ̀ kó wá bá wọn sùn. Tóró ti dàbí ìgbà tí wọ́n fẹ́ fọ oògùn olóró símú. So Yorùbá, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ Sunday Igboho nìkan o, a ní láti jí ni o. A ní láti jí.
Ogun máa dé.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Àṣeyè lẹ́mọ̀ ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ wa yìí, kọ́lọ́run kó ṣàánú rẹ̀.
Àṣẹ.
Mo dẹ̀ mọ̀ pé agbára dẹ̀ ṣì wà nílẹ̀ Yorùbá táwọn Yorùbá sì lè lò láti fi ṣẹ́gun wọn, ṣùgbọ́n wọn ò dìde. Ṣùgbọ́n Ọlọ́run ọba láàánú á bá wa dá sí i.
Àṣẹ.
Olóyè Májàsọ́lá á máa lọ rí, á máa bọ̀ rí.
Àṣẹ Èdùmàrè.
Kò ní ṣìnì lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ náà lágbára o.
Lágbára gan-an. Fídíò tẹ rí, báwo lẹ ṣe rí sí?
Ẹ tí send ẹ o.
That is the problem. Kò sẹ́ni tí mo ti pè, ẹni tí bá ti pè, mo ti send ẹ̀ sónítàn.
Ẹ ok.
So bóyá kí n dẹ̀ stop, kí n má wulẹ̀ send ẹ̀ sẹ́nì kankan mọ́ jàre, because when I send it to people, mo send ẹ̀ sí yín, mo send ẹ̀ sí yín, mo ń wò lọ́dọ̀ yín, mo ti send ẹ̀ sí yín kó tó di pé mo ẹ wò ó.
Mo máa rí Jẹba mi Ẹ jẹ́ kí n wò ó lọ, tí bá pè máa pè é.
Because I don't want to send it to anybody again because I'm tired.
Àti mo fẹ́ sọ nìkan, àwọn ọmọ OPC Baba Gani, ṣé wọ́n rí fídíò yẹn?
Àwọn yẹn ti ya
Lóríire wọn tán wá sórí social media tó ń bólóyè.
Ẹ ṣọpọ àwọn yẹn
Wọ́n ṣe show back to back.
Àwọn yẹn ò gbádùn, sáwọn yẹn gbádùn àwọn ọmọ OPC Gani Adams.
Wọ́n ṣe show fọlóyè back to back.
Táwọn ọmọ OPC Gani Adams gbádùn lójú tiẹ̀, wọ́n jẹun tó gbádùn lójú yín.
Wọn kú jẹun tó gbádùn lóòótọ́, àǹtí, wọn jẹun tó gbádùn.
Ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 2 o, I'm tired o.
Hello, Yorùbáwùyí.
Yes sir, ìṣẹ́jú 2 sir.
Ẹ kúṣẹ́, ẹ kú ọ̀rọ̀ lú o.
Ẹ ṣeun sir.
Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Fídíò yẹn bíi tí ẹ lè wò ó, bí mo tiẹ̀ ṣe rí píkṣọ̀ yẹn lásán, mo kàn tiẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣe rí.
Ẹ bá wa send ẹ̀ síta, ìlú òyìnbó lẹ wà. Ẹ bá wa send ẹ̀ sáwọn tó wà nílùú òyìnbó, bóyá àlè tó lè bá wa send ẹ̀ wọ house. Pẹ̀tẹ́ wà nílùú òyìnbó, ẹ bá wa send ẹ̀ káàkiri, ẹ bá wa send fídíò ẹ̀ káàkiri pé mo tó ń fi ọmọ Yorùbá ṣe ńlẹ̀ Yorùbá lélẹ̀. Ẹ bá wa send ẹ̀ kiri.
Mo máa ṣíà ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn lágbára Ọlọ́run. Ṣe rí ọmọ Yorùbá, à ń fi ara wa ṣeré gidigidi. Ṣe sọ pé a kàwé tó, àmọ́ Lójú mi, ó dàbẹ́ ni pé ìwé yìí ó ti tún sọ wá.
447 yẹ jọ sọ́run yín sí mi ni ẹ jọ náà.
ká máa ṣe àánú ju bí ò ṣe yẹ lọ, ju ara wa gan lọ. So ìmọ̀ràn èmi fún ọmọ Yorùbá ni pé kí gbogbo wa dìde. Irú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó yẹ kí ọmọ Yorùbá dìde ní àkókò yìí tí ó jẹ́ pé ìyọ̀ wá wà ńbẹ̀ yìí, ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó ń lọ, ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó lọ. Tí bàbá yìí bá kúrò ńbẹ̀, ó léwu o, ó léwu o. Bó ìbá lo 16 years sí, kó lo ọdún 16.
Ó dà kó lo 40 years sí, ó léwu.
Ó léwu tó bá kúrò bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tó ṣe sílẹ̀ yìí, àwọn ẹni yìí wọn kọ̀ láti dànù níjọ́ kan. Ọlọ́run má bàa ṣe ọwọ́ wa jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ṣẹ́rí àwa ọmọ Yorùbá, ó yẹ ká dira wa mú gan o, ká dẹ̀ ṣọ́ra. Àwọn ọmọ Ìgbò, níbi iṣẹ́ tí ọmọ mi ti ń ṣiṣẹ́, ọ̀gá ẹ̀ ọmọ Ìgbò ni. Ó máa ń fi àwọn fídíò nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó máa ń fi hàn. So ó lóun wá sọ pé kó share pẹ̀lú òun, ó ló sọ pé láéláé, wípé òun ò lè share pẹ̀lú ẹ̀. Ó ní pé gbogbo àwọn ọmọ Ìgbò, wípé ó ti ìmùlẹ̀ ti wà láàrin àwọn, wípé kò gbọdọ̀ jáde síta. Wọ́n ní WhatsApp group, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà máa ń share láàrin ara wọn, náà ń jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn yìí, wọn ò tó bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò. Wọ́n yanjú wọn tí wọ́n bá ti mú wọn, wọn ò dẹ̀ kí ń gbé síta. Àmọ́ láàrin WhatsApp group wọn, wọ́n ń gbé síta. Wọ́n dẹ̀ ti wọ́n nu everybody pé wọ́n gbọ́dọ̀ share síta sí other platform, bẹ́ẹ̀ tí wọ́n lè fi hàn àwọn èèyàn ẹ̀yà míì lórí fóònù wọn, kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn.
Tí wọ́n gbọ́dọ̀ share síta.
Àmọ́ wọn ò gbọ́dọ̀ share ẹ̀ síta.
Logic kan tún nìyẹn.
Níbi tí ẹnu níbi tí ẹnu wọn kò dé.
Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Ọmọ Fúlàní pọ̀ nílẹ̀ Yorùbá. Try be careful, ọmọ Fúlàní pọ̀ nílẹ̀ Yorùbá.
Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí Fúlàní, mo mọ̀ wọ́n dáadáa. Uncle mi mẹ́ta ni Fúlàní pa.
Kai.
Uncle mi mẹ́ta, ọ̀kan ní Jos. Jos ni uncle mi yẹn ń gbé. Ìgbà táwa ń kékeré ló ti lọ sí Jos. Ọlọ́run dẹ̀ kẹ́, ó ní ilé ńláńlá, ó ní mosque, ó ní hotel, big hotels ní Jos. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í bọ̀ wá, tó fẹ́ wá attack ẹ̀, àwọn kan sáré wá sọ fún pé àwọn alágbájá ń bọ̀ wá o. So àwọn family ẹ̀ ní kó jẹ́ káwọn máa sá bọ̀ wá sísàlẹ̀. Ló ní ó lóun mọ gbogbo wọn, tó bá ń sọ èdè wọn lẹ́nu, ẹ lérò pé bẹ́ẹ̀ ni wọ́n bí sí. Ó lóun mọ gbogbo wọn pé òun wá fi gbogbo nǹkan yìí sílẹ̀. Ó lóun á bá wọn sọ̀rọ̀ pé òun gbọ́ èdè wọn kankan. Ó ní káwọn nígbà tí wàhálà yẹn pọ̀, ó bá ní kíyàwó àtàwọn ọmọ máa bọ̀ wá sísàlẹ̀ ń bí. Wọn tí ì dé ìsàlẹ̀ ń bí tí wọ́n ti pa, tí wọ́n gé orí ẹ̀, tí wọ́n ń gbé káàkiri jó nílùú Jos.
Ẹranko làwọn pípé wọn.
Níbi tí àwọn pípé yẹn Ọ̀kan nílùú wa gangan ló ti ṣẹlẹ̀.
Ẹranko ni wọ́n.
Uncle mi yẹn, ó ṣe 35 years ló lò ní sójà nígbà tó retire. Ọ̀rẹ́ yẹn, ó wá ń fi ọ̀kan, ó ń bá ọ̀kan ṣọ̀rẹ́ nínú àwọn Fúlàní yẹn nílùú wa ń bẹ̀. Ó wá Fúlàní yẹn wá tàn pé àkókò owó yẹn wá kóun fi ra bára màálùú, kóun máa bá sin màálùú. Nígbà tí ó yá, ọdún kìíní lọ, ọdún kejì lọ, ọdún kẹta lọ, kò rí nǹkan kan lórí màálùú tó gba owó lọ́wọ́ ẹ̀ yẹn. Wá ń sìn lówó pé ó yẹ kí nǹkan kan ti máa jáde lẹ́yìn ọdún 3, at least ó yẹ kí nǹkan kan máa jáde. Ìgbà tó rí pé ó ń sin òun púpọ̀ jù, tí uncle mi yẹn lọ bá nígà tó lọ béèrè owó lọ́wọ́ Bó ṣe nà ní nǹkan nìyẹn.
À ń lọ sí ìgà. Ogun náà fi pa.
Bó ṣe nà ní nǹkan nìyẹn. Ó nà ní nǹkan máa yẹn wọlé wá kú ni o. Lálẹ́ ọjọ́ yẹn ló kú. Thank God, ìgbà tó ń lọ sọ́dọ̀ ẹ̀, tó ń lọ sọ́dọ̀ Fúlàní yẹn, ó sọ fún àwọn family ẹ̀ pé òun fẹ́ lọ bá lágbájá, òun fẹ́ lọ gba owó òun lọ́wọ́ ẹ̀ jàre.
Nítorí 35 years in service.
35 years in service ló jẹ́ ká mọ̀ yìí pé máa yẹn ló ṣe iṣẹ́ yẹn. Àwọn yẹn wá lọ bá wọn, lọ sọ fún pé, "Ah, lágbájá, báyìí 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 báyìí." Ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àwọn. Ó lóòótọ́ ló wá, òun dẹ̀ ti sọ fún yín wípé òun kọ́ lòun ṣe o, pé òun ò mọ kankan tó ṣẹlẹ̀ sí o.
Ó dà, ẹ ṣeun ní ọba wa.
Fúlàní wọ́n dájú tó jẹ́ pé ká má fìyà jẹ ara wa, ká má fìyà jẹ àwọn generation wa tó ń bọ̀.
Wọ́n dá
Ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣeun gan bá mi, God bless you.
Ẹ kúṣẹ́.
Ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ó ní ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ yìí. Ọmọ ẹkùn máa dàgbà, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Gbogbo ohun tá à ń ṣe yìí, erémọdé òun là ń ṣe, à ń ṣeré lọ́wọ́ ni.
Tó bá dójú ẹ̀ tán, wọn ò ní kọ́ wa, wọn ò ní kọ́ wa. Ìyá wa Àjọkẹ́, ẹni UK lẹ́wọ̀, ẹ wá wà lórí Facebook. Kí ló tẹ̀ join wa lórí YouTube? Ìyá wa Àjọkẹ́, ẹ lọ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ẹ bá wa subscribe sí YouTube channel Yorùbáwùyí. Ẹ bá wa subscribe sí YouTube channel Yorùbáwùyí. Ẹ follow wa lórí àwọn pages wa. Ẹ bá wa gbọ́n sókè, bàbá mi.
Yorùbá ó yẹ káàárọ̀, ẹ kú iṣẹ́.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣe jà yìí, mo ti ní fídíò yẹn. Yẹrí ẹ kí nǹkan sọ nǹkan ní nǹkan méjì tí àwọn méjì kan ti sọ síwájú, tí bàbá yẹn sọ pé kán inform wọn ní Amẹ́ríkà kankan pé ẹ pé pẹ̀lú lẹ́tà. Ọkọ̀ fẹ́ back it up, not only with letter, with video. Video ni evidence ṣe ti ń sìn kọ́ máa gbogbo àwọn fídíò tẹ́yìn náà tẹ́tẹ́ kí ń lọ́wọ́ yẹn, kọ́ máa lè gádẹ̀ lọ́wọ́ yín, kọ́ máa back it up pẹ̀lú gbogbo ẹ̀ fún wọn. Ìgbé tí tó máa ìjọ pé ìjọ tó ọmọ tó máa dàrú ni òun náà ṣe ń ṣó wọn ní fídíò yẹn. Àmọ́ àwọn Nàìjíríà náà tẹ́ pé bí Yorùbá tẹ́ pé àwọn náà tán ní fọ̀tán lè kún ní Amẹ́ríkà yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe máa kejì náà tó sọ̀rọ̀ pé region, ṣe region ò lè pè ní Nàìjíríà. Tí wọ́n bá ṣe region, ta ló máa control army? Fúlàní ṣe máa fẹ́ dominate army because they believe in power. Nǹkan tí region ṣe lè work nìyẹn, because táwọn ẹgbẹ́ kẹlọ fún region, ẹ máa ní air force, ẹ máa ní navy, ẹ̀ẹ́dẹ̀ máa lámì. Fúlàní ò lè gbà, àwọn máa fẹ́ dominate ẹni. At the end of the day, ó máa come to nǹkan tó ṣẹlẹ̀ ní Chad àti Nigeria àti Burkina Faso, military máa fẹ́ take over. Ó better pé kó dárúkú máa lọ. Ṣẹ́rí bàbá Tinubu can use amalgamation 1914 because ó ti expire. Tó máa gbé sórí yẹn láti protest towards Nigeria, ó better. Because agreement ọkọ àtìyàwó ni pé tẹ́ ẹ bá fẹ́ ra yín mọ́, ẹ lè depart yẹ, ẹ tó lè lọ jókòó lára ara yín tí ẹ bá fẹ́ padà, ọ lè lò yẹn as excuse tí nǹkan báyìí bá ń lọ. Then tẹ́ bá dẹ̀ ń dì pẹ̀lú àwọn criminal, criminal làwọn eléyìí, àwọn eléyìí ò ràn anybody. Wọ́n lè kọ́ ọmọ ọjọ́ kan tó ti ń sìn. The lifestyle Yorùbá ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Then èèyàn ló máa dìde ṣe pé má sọ kínní. Àwọn àgbààgbà tá à ń sọ yìí, àwọn àgbààgbà tí ò lẹ́nu ń bẹ̀ ló pọ̀ jù. Àwọn tó oúnjẹ pẹ̀lú Fúlàní ló pọ̀ jù. Ṣé láwọn tó dẹ̀ ń jẹ pẹ̀lú Fúlàní, ọ̀hún fẹ́ kí Yorùbá lọ, ṣùgbọ́n gbogbo ọ̀hún ní power táwọn tí ò ní tó hàn jẹ́ ń bẹ̀. Tí wọ́n bá ní population of àwọn èèyàn níta gbangba bí i 10 to 5 million níta gbangba, tó máa shut economy down, everybody àmọ́ bí tẹ́pẹ́ everybody ń lọ. Ṣé àti tẹ́wọ́n ṣì ń sọ pé báyìí báyìí, kò tí ìyá Yorùbá. Ok, ẹ kí n fún yín sáfù, èèlò ló ń ta màálù náà ìjà, àwọn èèyàn ṣì ń ṣe party náà. Tó ló jẹ́ sìn láti bí ẹ bá ń sọ̀rọ̀, party ti wà láti from now till di January next year. Wọ́n dẹ̀ ra màálù 3 million, 4 million. Ṣe pé ìyà ò tí ì jẹ́ Yorùbá? Ikọ̀ tó ń wò nìyẹn, wọ́n ti ń dáná party sílẹ̀ tó ń ná 50 million, tó ń ná 100 million. Tó bá sì oúnjẹ tó wọ́n láti north tó jẹ́ sìn, àwọn náà máa mọ́ lára. Ibi tó máa kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nǹkan tó máa ń ta ilẹ̀ Yorùbá yẹn, ẹ kọ́ máa jẹ́ ilẹ̀ Yorùbá bọ́ àrà àwọn lídà wa tó lè ṣerú ẹ̀ tó jẹ́ sìn bọ́. Yorùbá ló máa jáde fúnra wọn láti defend ara wọn.
Ohun tó tà ńlẹ̀ Yorùbá, ká máa jẹ́ ńlẹ̀ Yorùbá, a lè lọ oko, ò ṣe é lọ. Ta ló fẹ́ lọ sóko?
Ó bá ṣe lọ, ẹ máa gbọ́, ṣe lóko máa ṣe lọ. Ṣẹ́rí wọn tó máa fi shut wọn down, tó wọn bá rọ oúnjẹ wọn. Ṣẹ́rí most of oúnjẹ Fúlàní, ilẹ̀ Yorùbá náà ń tà sí. Yíbò ò lè bá wọn rà, àwa náà ò lè rà. Ibi tí wọ́n ti máa bọ́ nìyẹn. Ṣó ṣe àwọn ọ̀gá wọn máa pera wọn jọ, wọn ò ní fẹ́ lose business wọn, but àwa gan ò ní wá lè ra business wọn. Nígbà yẹn náà, àwọn á ní security wa náà fún ara wa. Anybody tá a bá bá nú oko wa, we can deal with them. Ẹgbẹ́ wọn tí màá yẹn sọ wípé àwọn Yíbò ń ṣe tiwọn, jẹ́ pé wọn ò ṣú ẹ̀ síta. Àwa Yorùbá, ẹnu wa ti lose jù. Ẹ máa ṣe kí ẹ máa gbé fídíò káàkiri. You don't need to share any video. Ẹ dín pẹ̀lú wọn bẹ̀, kẹ́dẹ̀ bó síbẹ̀, kẹ́bọ̀dì máa lọ́nù ẹ̀. Tẹ́ bá tó ti bẹ́ẹ̀ lómi, ẹ tún bó síbẹ̀. That is it. Ṣùgbọ́n Yorùbá máa ń fẹ́ ṣe àṣewọ̀n, mo ṣe léyìí, mo ṣe léyìí, which is wrong.
Gbogbo wọn, political power ni gbogbo wọn, political attention gbogbo wọn ń jà sí.
Ara wọn ní ìṣẹ́rí, èèyàn ló máa kọ́ fún wọn. Ṣẹ́rí, each governor, each president, each senator, ọ̀fọ̀ tí wọ́n síbẹ̀ ni. Àwọn city tó dẹ̀ wọ́n tí wọ́n síbẹ̀ náà ló máa kí fún wọn náà. Tó ti ẹ̀yìn kò ló sọ fún yín sìn, tó máa pẹ́, "Okay, we don't want this." Tí aráàlú bá dìde, okay, ẹ kí fún example ti Ṣèyí Mákindé nísìnyí, ọgbà àwọn ọlọ́mọ lọ more than 2 months nísìnyí, right? Okay, kí ló ṣe? Ó sì sọ pé ẹ̀wọ̀n nípa ará Ìbàdàn má dìde. Tí gbogbo Ìbàdàn bá dìde, tó máa shut economy ẹ̀ down, ṣe mọ̀ pé ó máa wá something to do? Ṣùgbọ́n tó yẹ pé àwọn kan náà ń gbowó lọ́wọ́ ẹ̀, ọ̀ọ́ni lè ṣe. Problem tá a nílẹ̀ Yorùbá nìyẹn. Ojúṣàájú ti pọ̀ fúnlẹ̀ Yorùbá ju ṣojú ti ń sìn bọ̀. Àwọn tí ìyá bá ń jẹ gangan kán dìde, kò sí iye tó fẹ́ panu wọn. Tẹ́lí Fúlàní Wọ́n máa pa 10, 20, 30. Wọ́n dín ilẹ̀ Yorùbá kù, wọ́n dín Yorùbá kù ni. But kí Yorùbá náà rise towards them, tó bá ti rise towards them, kò yẹ sí àwọn àdìgbò ọlọ́mọ ọmọ Yíbò ò ní support Fúlàní láéláé. Sórí ẹ̀sìn Yorùbá máa fi style dájà lẹ̀ láàrin Fúlàní àtàwùsá ni. Haúsá náà fẹ́ gba àwọn lọ́wọ́ wọn, èèyàn mẹ́rin náà fẹ́ bájà. Ṣé gbogbo kí náà calculation ni bọ̀ṣẹ́ ní bàbá Tinubu dẹ̀kẹ̀lé bí mọ̀ bóyá bàbá Tinubu yá kínní ìbẹ́ bàbá Tinubu ń rí ẹ má yẹ pé tí o tún máa gbẹ̀ṣẹ̀ kọ́ wá àgbààgbà mélòó kan tó lè ṣó gbogbo àwọn fídíò táwọn èèyàn ní lọ́wọ́ kán pé bàbá Tinubu jókòó, watch this thing, kó kókó òun náà wò fúnra rẹ̀. Ṣé àpẹ tó bá kú òun bẹ́ẹ̀ tí ó bá gba Yorùbá fún wọn tó Ọlọ́run ò sí ikú bàbá Tinubu á lè bí ewu láti ṣu ẹ pé ṣe báwọn aṣọ kìíní fún ẹ jọ, kí ló ṣe sí.
Ṣé ẹ sure pé àwọn àgbààgbà tiwa, àwọn àgbààgbà wa, ẹ sure pé àwọn àgbààgbà wa wọ́n máa pe bàbá Tinubu sí àkíyèsí? Many of them, wọ́n níyàwó Fúlàní, wọ́n níyàwó Fúlàní náà.
Ẹ ṣe fún sáfù ṣẹlẹ̀ wà àgbààgbà ní ìwà.
New York Times á ná wa lówó díẹ̀ ká draw attention sí irú fídíò báyìí.
Ẹ ní sùúrù o, yàwá Afusat, wọ́n ní it's not clear on YouTube. Ẹ gbà clear lórí YouTube. Kí ló tún dé? Ṣáwọn aráabí ti dé ni? Ṣáwọn aráabí ti dé ni? Wọ́n ní ẹ ní sùúrù mà, wọ́n ní kò clear lórí YouTube o.
Lórí YouTube, àǹtí, mo wo lọ sórí YouTube, ó kẹ bóyá kọ́
Ìyàwó Abdulsalam Hafsat, wọ́n ní kò clear lórí YouTube. Ẹ̀yin tó wà lórí kílẹ̀, ẹ máa bá wa kọ comment, ẹ bá wa like ètò. Ah, I don't know. Mi ò bá wa ṣe máa ń kan mí tí máa pè gidi, mo yẹ kí n máa sọ pé bá wa like, ẹ bá wa power tap, ẹ bá wa ṣe kíní kan, ẹ má bínú, màmí, ẹ bá wa gbóhùn sókè sà bí màá ní.
Aha, ẹ jọ̀ọ́ mà, nǹkan tẹ́mi fẹ́ mú wá gẹ́gẹ́ bí àmọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ ti sọ nǹkan tí mo fẹ́ sọ. However, ṣé ó ṣeé ṣe we do an advertisement on both Nigerian and New York Times, ká ṣe advertisement, then àwa tá a wà ní bó jẹ́ $10 ká gbà.
240 yẹn, mi ní pè yín. Ẹ máa pè 50 times, mi ní pè yín. Ọlọ́run mọ̀ pé mi ní pè yín padà.
The Nigerian government will react. Wọ́n mọ nǹkan tó ń lọ, but kò dùn wọ́n débi egungun tó máa fi sọ pé yes, ó ti tó, ká take action. Then another thing tí mo fẹ́ ká ṣe ni pé ká tún kọ bí open letter àbí open petition to the National Assembly láti lè address some of these issues. Tí gbogbo wa bá sọ pé à ń gbọ́, à ń circulate, wọ́n á kàn wọ́n á fi ilẹ̀ ni. But we need to do something in form of pé ká kàn kankan tó yẹ pé they will now be able to react to it, tá a máa kọ address tí wọn. I think that will make sense lójú tèmi. Sọ̀rọ̀ mi yé yín báyìí?
Ọ̀dà ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ ìṣó yé yín? Tó bá dẹ̀ clear sí, ẹ yẹ ká mọ̀. Tó bá tẹ́ bá support, ẹ yẹ ká mọ̀. Tẹ́ bá ní opinion, ẹ yẹ ká mọ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé káà tó wà ní diaspora ká kàn máa, "Oh, this is terrible, this is kinní kan," kò move anything, but ká lè ṣe nǹkan kan tó concrete pé yes, a fẹ́ ṣe publication lórí eléyìí pẹ̀lú irú New York Times. Kò síbi tí wọ́n ní ti lè rí ibi tí United Nations headquarters wà ní New York. So New York Times, ibẹ̀ ló wà, gbogbo àgbáyé rí. So to now compel Nigerian government láti lè ṣe nǹkan kan nípa ẹ̀. Then bàbá wa Akíntóyè, kí ni wọ́n ń ṣe láti lè also write on behalf of the Yorùbá race?
Bàbá ò dákẹ́ bẹ̀tẹ̀, àwọn àgbààgbà tó kò support bàbá, so kí lè fẹ́ ṣe sí igi kan ò lè dágbó ṣe.
It's just unfortunate, but èmi believe pé tá a bá kọ papers, tá a kọ letter petition, ká address ẹ̀, open letter to UN, open letter Sani ọmọ tẹsán pé ó fẹ́ mọ mú wọn yóò mọ mú UNICEF, then irú àwọn National Assembly, then at the local level, àwọn representative wa, the state assemblies, ká kàn kankan, then wàá máa dúró pé a ti kọ lẹ́tà sí, you are waiting something.
Very
Wọ́n ní wọ́n rí gbogbo fídíò tó ń circulate, á kàn circulate, tó bá yá, with time, wọ́n á ní ó máa lọlẹ̀. Bí Nàìjíríà ṣe operate nìyẹn. Tàwa máa fi rí 2-3 months, gbogbo ẹ̀ tún ti dákẹ́, ó ti lọ nìyẹn. But tá a bá ti gbé documentary evidence sí gbogbo àwọn tí mo sọ yìí, definitely they will react to it.
Ẹ ṣeun gan, sir. Thank you so much, sir. Ẹ ṣeun. Ẹ tẹ́ bá support bàbá wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ tẹ́ bá dẹ̀ support wọn náà, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, ìyá mi.
Yes, sir.
Ọ̀gá, àlẹ́kọ̀ ọ̀rọ̀ mi náà.
Ẹ ṣeun.
Mo rí fídíò yẹn. Mi ò lè sọ̀rọ̀ nípa fídíò yẹn náà. Ó kọjá agbára tèmi. But èmi kàn fẹ́ sọ nǹkan kan nípa nǹkan tí àwọn èèyàn ń sọ wípé kí Tinubu gbìyànjú kó fún wa ní regional. Àwọn tí wọ́n ń sọ pé kí wọ́n fún wa ní regional, wọn ní àròjinlẹ̀ ni o.
Ẹ má, okay, go ahead, sir, please, but with respect.
Torí ṣebí regional náà la wà tẹ́tẹ́lẹ̀. Kí ló sọ fún wa wípé tó bá fún wa ní regional, ṣé òun ló máa wà bẹ́ẹ̀ títí láéláé ni? Tó bá padà dé, a fẹ́ ṣe òfin tó yẹ pé wọ́n ti padà débẹ̀ mọ́, wọ́n máa padà débẹ̀ jọ kan. But ohun tí èmi kàn mọ̀ pé Tinubu lè ṣe ni wípé tí ò bá lè pè wá finally, kó fún wa ní regional yẹn. But ohun tó wá tún máa fi kún ni wípé bó ṣe pé ó máa tún lọ síbi tó ti ń yáwó náà ni, tó máa lọ yá ẹ̀bítíbitì owó tó máa fi ra nǹkan ọjà fún wa lórí ilẹ̀ Yorùbá, torí wọ́n ń padà bọ̀. Tí yóò bá fi lè ṣe yẹn, kó má fún wa regional o, kó ra fi wálẹ̀ báyìí, kó ra máa pa wá díẹ̀ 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 díẹ̀. Torí tí ó bá fún wa lọ́nà ọ̀tọ̀ lèmi ń sọ fún yín, tó bá fún wa ní regional yẹn, bí ìgbà tí ó bá fi wá sínú ewu ni, ìyẹn gbọ́dọ̀ ló máa burú jù. But wọ́n ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ọ̀bùn, sorry, ọ̀lẹ ni. Wọ́n ní tí a bá dáṣọ fún ọ̀lẹ, a máa ń palárò ni. Tó bá fẹ́ fún wa ní regional yẹn, bó ṣe pé ó máa lọ yá owó ni, ó máa fi wálẹ̀ bẹ́ẹ̀ o, ó máa ra ìbítíbitì ẹrù, ó máa kó wọlé ní bámúbámú tó máa fi defend ara wa. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe ń kúrò bẹ́ẹ̀, ló máa dá pa, wọ́n máa dá wa padà sí sẹ́sẹ̀ àárọ̀ ni o. Ibi tó dé, ibi tọ́rọ̀ wá dẹ̀ ń lọ yìí, ẹ bá mi sọ fún Tinubu, mi ò kí ń ṣe wòlíì o, tó bá lè ṣe é, kò bá da. Ẹ sọ fún bàbá kó má sùn Àbújá mọ́ o. Ẹ mọ̀, ẹ kò sí ẹni tọ́lọ́run ò lè lò, kò sí ẹni tó Ọlọ́run ò lè lò. Mò ń sọ kí gbogbo ara yín máa gbọ́ náà ni, kó má dàbí pé bóyá so that àwọn èèyàn, bóyá àwọn tó wà lórí program wọn máa sọ pé, "Ah, ọ̀gbẹ́ni kó dẹ̀ péjọ kọ́ o." Kò ní rí bẹ́ẹ̀ o. Kí bàbá má sùn Àbújá mọ́ láti bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ sọ fún bàbá yẹn kó má sun Àbújá mọ́ o. Gbogbo ọ̀rọ̀ kan la máa sọ.
Ó dáa.
But ẹ mo mọ̀ nǹkan tí mo sọ ṣá.
Ẹ ṣe, bàbá wa.
Ọlọ́wà wà pẹ̀lú wa o.
Àṣẹ Èdùmàrè.
Ire o.
Ẹ ṣeun. I don't know why people are challenging me. Why you did not call me? Tí wàá kàn yín, mo lè pè yín. Why you did not call me? I am calling you now. You are not picking up o. Wọ́n ní bó ni kó máa sùn. Kó máa sùn yàrá sọ, kó máa sùn yàrá Yorùbá Wuyì. Why you did not call me? I call you, you are not picking up now. Please don't call back o, because I may not pick your call o. Tó wà lọ, tó wà nílẹ̀, ó ti kọjá. Be careful. Ẹ jọ̀ọ́, ta ló wà lórí TikTok? TikTok yẹn kò. Ẹ bá wa mute náà, ẹ bá wa mute náà, bí TikTok yẹn lè lè.
Màmá ìkì yìí.
Ìwà wọn lórí TikTok nìyẹn.
Wọ́n bí Fúlàní, ẹ̀dẹ̀ bá wa máìkì, ẹ̀dẹ̀ bá wa pa mute, ẹ̀dẹ̀ bá wa pa máìkì.
Hello mà. Nígbà tí ò bá send heart me, kò ní mọ value ẹ̀ mọ́.
In fact, right.
Kò ní mọ value ẹ̀.
If you know, you are very right. Pé ẹ̀yàn tó bá ti èmi ni máa ń gbé wọn wọlé ojoojúmọ́ ni wọ́n sọ pé kán send gift tó gbé wọn wọlé. Please, if you don't send gift, don't send request, because ẹ ní mo value gẹ́gẹ́ bí Mr. Richard ṣe sọ.
If you don't send gift, don't send request. No matter what bá fẹ́ sọ, ẹ lọ sọ lórí page mi. Ẹni tó bá fẹ́ sọ, ẹ lọ sórí page mi kẹ́ lọ sọ. You don't send ṣé at me ni kí ni at me àbí kí lẹ pè? You don't send at me, don't send request. Ẹ lọ sí page mi.
At me ni one at me. Òye dẹ̀ máa cover for full day.
Wọ́n kan ìpèrè náà.
Wọ́n cover for the whole day.
Tó bá gbọ́n wọlé báyìí, wọ́n á make sure wípé àwọn frustrate yẹn tí wàá fi ìbínú sọ̀rọ̀ ṣáà ni. Àmọ́ TikTok yẹn, mi èjì TikTok, mi fẹ́ máa wá sórí TikTok. Ọlọ́run mọ̀ pé èèyàn méjì ló ń wò mí lórí YouTube. Ó tẹ́ mi lọ́rùn bàjẹ́ bàjẹ́. Wàá rojọ́ rojọ́, ẹ bá wa mute, ẹ bá wa tap wọn ní power tap. Ẹ pé náà ti ń ṣèdí balabala, wàá tún máa rí lion, wàá tún máa rí tiger, wàá tún máa rí nǹkan oríṣi ọmọ máa jù. Èmi ò bẹ̀ yín kẹ́ send gift, ẹ bá send, tẹ́ bá lẹ̀ send, mo ṣe tèmi fọ́lọ̀, but ẹ tún máa disturb mi.
Hello, ìyá mi.
Ẹ bá gbóhùn sókè. Ọláyínká, ẹ send request. Ọláyínká, ẹ send request.
Ìjọba lè gbà mí láyè kí n wò kí wàá pè mí padà ọ̀ kí wàá.
Ọláyínká yẹn, send request kí n gbé wọlé. Ṣé ìgàn mo fẹ́ end because inú mi mo tó dé tí mo ń bí mi báyìí, mo kọ́ tó dé tí mo kàn ń bí mi bí mi bí mi báyìí.
Àǹtí, ẹ mọ mi, ẹ mọ mi.
Mo ti mú mi, mo ti mú mi. These people are giving me tough time. TikTok.
Ojú yẹn look dull, mi dẹ̀ like ojú yẹn look dull.
TikTok ló ń fún mi ní problem, trust me. TikTok ni. Báyà sì mi ní wá sórí TikTok wá ṣe show mọ́.
Hello, Yorùbá.
Ẹ bá gbóhùn sókè.
Ok. Ọlọ́run kó ṣàánú wa. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé gbogbo àwọn tó ń dárúkọ àwọn ọba, àwọn ọba. Now, my own take is this: àwọn wo ló sponsor owó ẹrú nígbà wáṣẹ̀? Ṣé báwọn ọba náà ni?
Authentic.
Èèyàn òun lèèyàn máa máa jẹ́ títí ayé. Yorùbá ní ọ̀gbàrá òjò kò lóhùn onílé wó, onílé nìkan òun ni ò ní gbà fún. Oníkálukú kó lọ mójútó ara ẹ̀. Kò sí ọba kan, bóyá nínú ìdá 10, bóyá tá a bá rí ìdá kan tí ò kì í jàǹfààní lára Fúlàní. Nǹkan tó fà á tí gbogbo majority ọba ilẹ̀ Yorùbá tán lè sọ̀rọ̀ òun nìyẹn. Ta ló máa worú fídíò eléyìí tínú ẹ̀ máa dùn? Ṣé wọ́n lè ṣe ìyàwó ọba kankan báyìí? Ọba kankan lè gbà wọ́n ṣe ìyàwó òun báyìí, ìjòyè kankan lè gbà wọ́n ṣe ìyàwó òun báyìí, ṣùgbọ́n àwọn tán ní nǹkan kan, àwọn náà ni wọ́n máa forí ko. But problem tó wà níbẹ̀ òun ni pé gbogbo ìdíbàjẹ́ tán bá ń ṣe sílẹ̀, ilẹ̀ fúnra rẹ̀, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, ilẹ̀ fúnra rẹ̀ ó máa béèrè ẹ̀san. I want to tell you categorically wípé gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tán ti ta sílẹ̀, kò ní ìdí kéèyàn gbàdúrà mọ́, ilẹ̀ máa béèrè ẹ̀san. Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí béèrè báyìí. Ẹ jẹ́ ká lajú.
Bàbá wa kílẹ̀, because mi ìráwọ̀ èèyàn tó ń kọ́ sọ̀rọ̀ nípa pé Gumi ní Sunday Igboho should stop láti máa arrest àwọn bandits. Nobody is talking about it. Ṣé ànífẹ́ Sunday Igboho nàbí àbí nǹkan tó ń ṣe wá yín, tó ń ṣe fún wa yín, àwa náà support pé kó stop?
Àwọn ọba ló wà pé àwọn ọba ò lè sọ̀rọ̀. Ǹjẹ́ nìkan kan sọ̀rọ̀? Ǹjẹ́ gómìnà kankan sọ̀rọ̀? Kọ́ má bàa yọ wọ́n pò. Mo lọ, mo fi owó àtọmọ, mo fi kí n fi bo ẹni láṣìírí. Mo lọ sílùú kan láìpẹ́ yìí, mi ò sí Nàìjíríà mọ̀ ń sìn. Mo lọ sílùú kan ní àìpẹ́ yìí ní South West ọ̀dọ̀ wa ni. Mo dẹ̀ rí mọ́tò Rolls Royce. Mo rí Rolls Royce yẹn lójú títì. Mo wá ń wò ó wípé ṣé irú títì tí Rolls Royce tó ti wọ́ọ̀tì kan máa wá rèé? Mo dẹ̀ wá gbọ́ pé ọba yẹn òun ló ń ṣe ọ̀nà apá kejì yẹn, ṣùgbọ́n ibi tán fẹ́ gbé Rolls Royce wọn gbà nínú eléyìí tó wà nílẹ̀ yìí, ojú gbogbo wa ló máa ṣe.
Ọ̀dà, ẹ ṣeun gan bàbá mi gan. God bless you sir. Ẹ ṣeun. Somebody said Gumi is coming to pa gbogbo yín pátápátá lórí TikTok. Wọ́n ní Gumi bọ̀ wá pa everybody, kò sí wàhálà.
Ó sì mà nìyẹn tí àwọn ọmọ Fúlàní ni àǹtí kálá rí èèyàn tó lè send fídíò yẹn sí Gumi.
Ṣé Fúlàní ni?
Ó lè jẹ́ Fúlàní ni. Kálá rí ẹ tó lè send fídíò yẹn sí Gumi, bóyá á rí nǹkan sọ, á rí nǹkan mi sọ tó ní kó wá gbólóyè.
Tí Gumi bá wò ó, Gumi òun kàn máa rẹ́rìn ni pé àwọn ọmọ ìyá òun ń gbádùn.
Gumi kan jánu ni.
Orí ibi tó ti ń pààyàn, kí ló sọ? Ó ní they are just they are kí ló pè wọ́n, kíní kan.
Mi ti rántí nǹkan tó pè wọ́n.
Wọ́n pè wọ́n.
The ṣe mọ̀ pé fídíò yẹn
Gumi kan jánu sólóyè ni tí bàbá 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 ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá Gumi tó bá dúró wájú Ìgbòho á dérú ni, ó kàn jánu lásán ni.
Ṣe mọ̀ pé mò ń visualize, àǹtí, mò ń visualize ọmọ yẹn báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Àlọ́ lórí burúkú ni àwọn Fúlàní.
Mo ń wo ọmọ yẹn bóyá fẹ́ mu yàn.
Ẹ̀hẹ́, ọyàn ló fẹ́ mu because ẹ mọ̀ pọ́nmọdé kò sí ní bá ọyàn yẹn ṣá. Cousin mi ṣe bímọ sìn, ọmọbìnrin ló bí àǹtí, nǹkan mi kò, ọyàn nìkan lọmọ yẹn mú lọ.
Ọyàn náà lọ́mọ máa mú nà, ọyàn lọ́mọ fẹ́ mu.
Kò gba milk. Àná tí mo bá ń tì mí sọ̀rọ̀ tó bó ṣe ń sunkún, mo ní kí ló ṣe é, ọ ló fẹ́ mu yàn. Mo lẹ́ẹ̀dẹ̀ ní kí yẹn ẹgbẹ́ gbé kó ṣe nǹkan tó ń ṣe lẹ̀ kó fún lọ́yàn náà.
Ìyá kan dẹ̀ ni wọ́n lè fi tó ń ṣe.
Ìyá kan dẹ̀ lọ́mọ yóò lè fún ọmọ ẹ̀ lọ́yàn yìí.
Ẹ bá wa gbóhùn sókè lórí.
A kò ní dáa fún àwọn Fúlàní.
Kò ní dáa fún wọn. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù àti gbé call yín o.
Sọ̀rọ̀ Yorùbá Wuyì, mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn ni. So, ẹ jẹ́ kẹ́lòmíì tún wọlé.
Ṣẹ́rí, ẹ má tí ì lọ sà, ẹ má tí ì lọ.
Ok, mi lọ.
Ṣẹ́rí, nǹkan tó yẹ kí n pè yín padà, tẹ bá wo kinní yẹn sìn, ẹ pè ní like six times. So tí wọ́n sọ pé tẹ bá ṣe ń pè, nọ́mbà yẹn á máa lọ sókè, á máa lọ sókè. Àwọn tó ti pè láṣẹ kí n rí wọn pè, láṣẹ máa ń pè lómìn lẹ́ẹ̀mejì. Ẹni tó bá Bàbá wa, bàbá wa, ẹ̀ẹ̀kan kọ́ lẹ pè.
No, mi ti pè. Ẹ̀ẹ̀kan.
Ń bọ̀. Etí Ah, ẹ ṣe wá ẹ ṣe wá.
Ẹ̀ẹ̀kan ni. So ìgbà tí mo dẹ̀ ti sọ̀rọ̀, mo kàn drop náà ni.
Ok sir, ẹ lo profile kan náà, ẹ má bínú sir, ẹ má bínú. Ẹ nọ́mbà tí mo fẹ́ sọ pé ó pè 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 lélẹ̀. I don't ẹ wọ ẹni tí mi bá rí yín pé, ẹ má bínú torí Ọlọ́run. Ẹni tí mi bá ti rí pé, kó má bínú. Ẹni tí mi bá ti rí pé, ẹ má bínú torí Ọlọ́run. Àwọn tó pè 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 yẹn, gbogbo ẹ̀gán ó ti jápọ̀ kọ́ tó wà. Nọ́mbà tó wà lórí fóònù mi sìn, ó ti lé ní 40 bẹ́ẹ̀ tí iye tá bá rí pé ń bẹ̀ ni. Ẹ bá wa ẹkún òwe bàkàwú.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run ní fagara dá yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kú ètò.
Àṣẹ.
Ẹ lè kú wẹ́líwẹ́lí òjò yìí.
Wẹ́líwẹ́lí wẹ́líwẹ́lí ni o.
Ọlọ́run á ṣàánú wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa ọmọ Yorùbá ló yẹ ká support olóyè pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé n tí Gumi ń ṣe yìí, ṣé kò sí gọ́ọ̀mẹ̀ntì? Ó yẹ kí àwa ọmọ Yorùbá ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé èèyàn kan wà nílẹ̀ Yorùbá tó lè ṣe ohun tí Gumi ń ṣe yìí, tó ń support terrorist, tó dẹ̀ ń bú àwọn tó jẹ́ saviour wa? Kò dẹ̀ wá sí àgbà Yorùbá kan tó lè sọ̀rọ̀ nípa nǹkan tó sọ.
Ṣé Gumi nìkan ló bú Sunday Igboho ni, àbí ẹ̀rọ àwọn Yorùbá tó ń bú Sunday Igboho?
No, wípé ṣé èèyàn kan wà tó máa defend the terrorist wípé ẹ fi
Ẹ bá wa tẹ 444, ẹ bá wa dá pé ẹ bá wa pè ní orúkọ Yorùbá.
Ẹ pé ṣé ó sọ wípé wọn ò mọ kankan náà ṣe ń pa àwọn èèyàn?
Ẹ ó ní literate.
Àwọn tó àwa táwa dẹ̀, àwọn tiwa tán dẹ̀ wá claim pé àwọn gba professor, wọ́n gba gbogbo oyè tán tó wà láyé yìí. Ṣé wọn wá rí wípé ẹni ìwé tẹ̀ mọ̀ gan kò sọ́pọ̀ lọ́nbẹ̀? Ọ̀tọ̀ níwé, ọ̀tọ̀ ní kéèyàn ní làákàyè. Olóyè òkà, ẹ̀yin náà lẹ lólóyè òkàwé, but làákàyè ẹ̀ ó pé ju ti ẹni tó ń ṣe president láwọn ìlú wa lọ. Because èèyàn gbọ́dọ̀ ní future thinking àti future àbí kí ló máa pè é. So èèyàn olóyè ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Olóyè dẹ̀ gbé síta wípé ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká wo kinní ràn nǹkan táwọn ń rí, ẹ̀yin ò rí. Ṣé wọ́n ti ń rí nísìnyìí? Àbí olóyè, ṣé olóyè ò sọ ni? Olóyè sọ ní 6 years ago wípé ohun táwọn ń rí, ẹ̀yin people yìí ò rí. Tó nísìnyìí dáadáa, ta tún wá ti rí nǹkan tó lóye rí yẹn náà sí, kí ló tún sísì wọn lẹ́nu? Ṣé ó dìgbà tán bá tó pa everybody tán Nígbà yìí ní àwọn ọba wa yìí, respect tá à ń fún wọn yìí, òun ló ń pa wá di bá a ṣe wà yìí. Ẹ wo bó ṣe ń pa wá tó yìí náà, a sì tún respect wọn náà ni. Ah, kábíyèsí o, tuáilé o, kinní kan o. Ṣé àwọn ọba tó yẹ ká ti lọ bá nílé ká máa jẹ wọ́n tútù wípé kílẹ̀ wò dìbò yìí, kí ni wọ́n ń wò? Talẹ̀ kọ́ talẹ̀, kọ́ tún gbalẹ̀ lọ́wọ́ èèyàn, kọ́ tún tà fẹ́lòmíì, kọ́ gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n á tún tà fún Yíbò, kọ́ gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá, kọ́ tà fún Fúlàní. N tí àwọn ọba wa mọ̀ nìyẹn, ìjẹkújẹ. Àwọn tẹ̀lẹ̀ ń tẹ̀ ń pọ́n lé yìí, wọ́n ń pọ́n yín lé ọba oníjẹkú.
Ẹ tó ń pè yẹn, stop jàre.
Ọmọ yín tá à ń fún yín respect, àwa tún àwa yẹn lẹ wá mú bí lẹ mú bí tissue paper, ẹ kàn mú wa báyìí, tẹ bá ti fi nù wá, tẹ́tí pọ́n wa lẹ́nu báyìí, tẹ́tí fi wá nu ẹnu báyìí, ẹ jù nù ni.
Stop jàre.
Adẹ̀yìn ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ má sùn. Ìsinyìí ó ń ṣègbà tó yẹ ká máa pọ́n àwọn bàbá yìí lé. Ẹni tó bá yẹ kẹ́ ẹ tú sí lójú, ẹ tú sí lójú. Ẹ jẹ́ kó mọ eléyìí ò ń ṣe ayé fàájà la wà yìí, because tẹ́ ẹ bá fàájà, àwọn máa fẹ̀mí yín já ni. Tẹ́ ẹ bá ti fàájà pẹ̀lú wọn, wọ́n máa fa ẹ̀mí yín já, torí wọn ò kí ẹ̀. Ẹ wo orú fídíò tẹ́ ń send yìí sí yìí, káàdà ẹ pé ẹ send ẹ síbi port.
Mo ẹ̀ṣẹ̀ send ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lè ṣù bẹ́ẹ̀, ohun mi ò ní yọ.
Ṣe ẹ no kẹ́kẹ́ even though tún àwọn èèyàn tó fi ń sọ, ẹ ti mọ bí fíìmù bí kinní yìí ṣe wà, bó ṣe wà bútà sí, but kò move àwọn èèyàn, àwọn ọba wa, wípé kí ló dé? Ọmọ yín ló wà bẹ́ẹ̀, ẹ lè sọ̀rọ̀ sí yìí. Ọmọ yín ló wà bẹ́ẹ̀, lè sọ̀rọ̀. Tó nígbà tó bá tó pa wá táwa ń bí àkóbù ilé wo la fẹ́ lọ sí yìí? Ṣé àwọn tó wà ń lé gan wọn complain tí wọn gan ju tàwa tá à ń bọ̀?
Wọ́n wá bọ́jẹ́ máa sá lọ, tó wà ní gan fẹ́ já dànù.
Kò sí tàbí máa bá lọ nílé nígbà tó ọmọ wa wà ń bẹ̀ tí yà ń jẹ wá tó báyìí, tọmọ wa bá kúrò ńkọ́? Kí ló máa jẹ wá o? Ẹjọ́ ọ ti gbogbo border ilẹ̀ Yorùbá, wọn ò sí gbogbo nǹkan tó yẹ ká máa complain fún Tinubu lélẹ̀. Up till now, Tinubu ń lo 3 years, border ilẹ̀ Yorùbá wọ́n ti náà tilẹ̀, Fúlàní ń gbabẹ̀ wọlé.
Wọ́n kó wọ́n kó nǹkan ogun wọlé.
Àwa ò rí Tó yẹ ká máa sọ lélẹ̀ yìí, Tinubu, àwọn ò lè máa try lóòótọ́, but security àwọn èèyàn ẹ ló ṣe kókó. Ayé Jonathan, ó tọ́jú àwọn ọmọ títí ẹ̀. Ayé Buhari, òun ṣí àwọn títí ẹ̀ lẹ́ẹ̀kan wọlé bó ṣe wù wọ́n. Gbogbo wọn náà ní NIN ní wọn, NIN ní Nàìjíríà lọ́wọ́. So kí ni Tinubu fẹ́ ṣe fún àwa tá a jẹ́ ọmọ Yorùbá?
Èmi ò mọ o.
Àbí nígbà tí kinní kan ń jẹ ọmọ olòṣì, ẹni ó fọ ìlú mọ́, tó bá ń jẹ ọmọ olówó ǹsìn yìí, ẹni èmọ́wọ̀lú. Wọ́n ṣàánú wa o, wọ́n ṣàánú wa, kọ́ má pa wá tán.
Ẹ ṣe gan, bàbá mi.
Àwọn Fúlàní wọn ò rányàn kankan, wọ́n pa bàbá mi dànù náà nìyẹn.
I know, I know.
Ẹni tó bá kàn ló mọ̀ o.
Ẹni tó bá kàn ló mọ̀, ẹni tó bá kàn ló mọ̀.
Ẹni tó kàn ló mọ̀ o.
Ẹni tó bá kàn ló mọ̀.
Ẹni tó bá kan àwọn náà, àkúkú gbé gbogbo ẹ̀ náà la máa gbé sórí afẹ́fẹ́. Ẹ máa gbé tó bọ̀ yá mi ìyá boro kínní.
Ẹ ṣeun, bàbá wa yìí tó máa sọ tójú wọn rí lọ́wọ́ Fúlàní, tó kù bá dìde sọ̀rọ̀, tábíọ́lá bá sọ tó ju ẹ̀rí ní sàárè, gbogbo wa làbá ṣàánú ọmọ Abíọ́lá. Tó bá tí bàbá wa tó sọ̀rọ̀ yìí, mi rẹ tí mo fẹ́ pè mọ́ sí, because gbogbo channel ti jápọ̀ tó bá fi lè.
Tẹ bá mọ èèyàn tẹ́lẹ̀ send ẹ̀ sí, kọ́ send ẹ̀ sí adé Pẹ́ńkẹ́lẹ́mẹ́s, kóun náà rí nǹkan tó ṣẹlẹ̀ sọ, bóyá ó lè bá bàbá Tinubu sọ̀rọ̀.
Ṣé èmi ni màá tún send ẹ̀ síta? Tó bá wọn àwọn Yorùbá kan máa send ẹ̀, tó bá wọn kan send ẹ̀.
Káríbo ní nọ́mbà bọ̀dá Pẹ́ńkẹ́lẹ́mẹ́s bá send ẹ̀
Ṣé tí mo ṣé tí mo ṣe gan, mo ṣe pariwo, ẹ bá wa sí ẹ, ẹ bá wa like ẹ, kí tó máa send ẹ̀.
Kíní yẹn mo ṣì ó sì wà ní mind mi, ó brain mi.
Ẹ tó bá tún kàn, àwa tún máa gbé bọ́tà.
Ó sì wà ní brain mi. Èèyàn kan tún lọ audacity tó tún record nǹkan tó ń ṣe.
Wọ́n tún sọ èdè sí pé ẹ mọ̀ pé wọ́n dẹ̀ kókò bóbìnrin sùn rí tí wọn kọ́kọ́ dédé sùn lé woman yẹn lórí ni ó wá gún mọ́lẹ̀.
Ó kàn Mi bí ìrọ̀bí ó ti wọlé, kò wọlé, kò tí wọlé.
Ó tún wá mú ọwọ́ ó tún mú ọwọ́ Ó tún ti ọwọ́ bọ̀.
Ó tún kò tí wọlé. Ha! Ọmọ yẹn dẹ̀ fẹ́ múyàn, ebi ń pa ni.
Tẹ bá rí fídíò, tẹ bá rí kejì báyìí, bí wọ́n ti máa pọ́ tó máa pọ́ màálù, bẹ́ẹ̀ ni ṣe ń pọ́ ọmú máa yẹn tó fọmọ lọ́yàn lọ́wọ́. Gbogbo ẹ̀ kò ní dáa fáwọn people yìí. Ẹ tó so wá pọ̀
Ọlọ́run kò ní dáa fún wọn, kò ní dáa fún wọn.
Ẹ tó so wá pọ̀ kò ní dáa fún àwọn tó sì lọ́wọ́ sí pé káàjọ máa wà pọ̀, kò ní dáa fáwọn náà, kò ní Wọn.
Kò ní dáa fún wọn. Kò ní dáa fún wọn.
Kí ló dé?
I could imagine. Mo lọ́mọ ọdún 5 àǹtí mo mọ ọmọ ọdún Ẹ̀yin náà mọ̀, ọmọ ọdún 5 mo ní ọmọ dọ́tà mi bá ṣe jí báyìí, oúnjẹ ni mo lọ dáná fún kíṣìnì.
Ọmọ yẹn fẹ́ mú yàn, wọ́n dẹ̀ fi ẹ́gò wọ́n dẹ̀ fi ń gún ọmọ yẹn lẹ́nu. Ọmọ tó fẹ́ mú yàn, wọ́n dẹ̀ fi
Ọmọ yẹn dẹ̀ fẹ́ mú yàn.
Wọ́n dẹ̀ fi ń gún ọmọ yẹn lẹ́nu pé kókó, àwọn dẹ̀ ń fa ọmú, wọ́n fa ọmú fọ̀ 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 fọ̀.
Ebi dẹ̀ ń pọ̀ ọmọ yẹn, ebi ń pọ̀ ọmọ yẹn because ọmọ yẹn bí ọmọ oṣù between ọmọ oṣù 7 sí ọmọ oṣù 12, àmì ọmọ oṣù 11.
Ọmọ oṣù 6 sí 7 náà ló máa jẹ. Ebi ń pa ọmọ yẹn ni.
Ebi ń pa ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀dá nǹkan táwọn ọmọ yẹn máa mu nìyẹn, ọyàn nìkan ló máa mu.
Ọyàn ni.
Ọmọ yẹn dẹ̀ fẹ́ mu yàn, ó dẹ̀ ń tì. Kò ní da fún àwọn Fúlàní. Gúnmi kò ní da fún ẹ, Gúnmi kò ní da fún ẹ fún nǹkan tó sọ fún olóyè.
Àwọn tó sọ wá
Kò ní ṣoríire. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ wà Nàìjíríà ní ṣoríire because this is too much.
Ó pọ̀ jù, ó pọ̀ jù.
Kí ló dé?
Ó pọ̀ jù.
Ṣebí ìlú la wà yìí, ìlú la wà yìí, àti ẹ̀mọ́ fún ọmọ lórí púpọ̀ ó ń ṣe tiẹ̀.
Wọ́n dẹ̀ wọ́n dákẹ́. Wọ́n dákẹ́, àwọn ọ̀kà wọ́n dákẹ́.
Ẹ̀yin kábíyèsí, ẹ dìde kẹsàn kan o, because ọmọ yìí ló wà ń bẹ̀ gbà tí Buhari wà ń bẹ̀, sọ pé ẹ lè jà, ẹ lè sọ̀rọ̀. Buhari máa gbé yín, ṣé bàbá Tinubu tún máa gbé yín ni?
Ẹ jọ, mo fọlọ́wọ́ bá bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá send fídíò, tẹ́ bá rí alágbára kan tó wá sórí íńtánẹ́ẹ̀tì tó ní alágbára lòun, òun fẹ́ ṣe kinní kan, fẹ́ ṣe kinní kan, ẹ má send fídíò wọn sí mi o. Kò tẹ́ bá send sí mi, màá delete ẹ ni. Àfẹ́ gbálágbára ni mí. Ẹ wọ gbó, ẹ bá wa kó wọn ni, ẹ bá wa gbóhùn sókè.
Hello, màmí.
Yes, ma.
Ah, ìfẹ́ náà ṣàánú wa.
Mo á dá pẹ̀lú ẹ̀yin obìnrin tí mo send fídíò sí, kò yẹ kí n send.
Àǹtí yẹn kẹ́ bọ̀ pàwọ̀ obìnrin la máa wà emotional jù, ọkùnrin mi náà máa wà emotional, ẹ̀mí ọkùnrin mi obìnrin.
Àwọn ọkùnrin látàárọ̀ sí wọn ò lè sọ̀rọ̀, wọ́n dákẹ́ fẹ́.
Ẹ ti bí tẹ́tí máa mọ nìyẹn, ipa àwọn ọkùnrin kò lè sọ̀rọ̀.
Ebi pa ọmọ yẹn. Ọlá pé fẹ́ jẹun, kò róúnjẹ jẹ lásìkò. Á fi ìyà tó tọ́, á fi jẹ gbogbo àwọn Fúlàní.
Àṣẹ.
Á fi ìyà jẹ gbogbo àwọn tó fi ọwọ́ sowọ́pọ̀ kí Fúlàní máa wà ní lórí ilẹ̀ wa. Á fi ìyà yẹn jẹ gbogbo àwọn tó yẹ pé ó fi ọwọ́ sí, wọ́n fi ẹsẹ̀ sí, secretly or openly, àfi tí wọn ò bá jẹ oúnjẹ wa, àfi tí afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá ò bá fẹ́ sí wọn lára, àfi tí owó ilẹ̀ Yorùbá ò bá kàn wọ́n lọ́wọ́, àfi tí wọn ò bá jẹ oúnjẹ ní ilẹ̀ Yorùbá, àfi tí wọn ò bá bomi ní ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ lòdì sí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tó yẹ pé wọ́n ń fẹnu ẹ̀gọ́ kan olóyè, ah, orú ẹ̀ máa kàn wọ́n o.
Àṣẹ. Àṣẹ.
Ó máa kàn wọ́n, máa kan ìdílé wọn.
Àṣẹ.
Ó máa kàn wọ́n, máa kan ẹbí wọn.
Àṣẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àṣẹ.
Because baby, ẹ wo, my heart, my heart
bleeds. My heart hurts, bleeding.
Yorùbá wí.
It's okay, it is well.
Obìnrin yẹn wà restless. Ọlọ́run ló mọ iye èèyàn tó bá ti bá a sùn.
Ẹ ọmọ yẹn, ẹ mọ̀ pé àwọn dàbí àmọ́ òní gbẹ́kún ọmọ ẹ̀kọ́ má tàtí wò bọ́mọ yẹn ṣe fẹ́ mú yàn yẹn, ó fẹ́ fa ọmọ yẹn náà kó tún máa fún lọ́yàn bóyá bẹ̀tẹ̀ àwọn tó fẹ́ fi ọyàn ṣeré, wọn ò gbà fọ́mọ.
Ilẹ̀ Yorùbá bí wọ́n, ilẹ̀ Yorùbá gbé wọn mì, afẹ́fẹ́ Yorùbá máa ilẹ̀ Yorùbá ó máa ṣiṣẹ́ lòdì sí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ah, olóyè Sunday Igboho, nǹkan kò ní ṣe wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n á máa máa lọ pé wọ́n á máa máa bọ̀rẹ̀ àyúlọ àyúbọ̀ lọ́wọ́ yẹn nu lágbára lọ́wọ́ Ọlọ́run. Igi kan ò ní dì wọ́n lórúkọ Jésù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ah, Yorùbá wí, ẹ jẹ́ fi ilẹ̀. Ọlọ́run á fẹ́ yìí náà lágbára fún yín ló.
Àṣẹ.
Bí nǹkan bẹ ṣe gẹ̀ẹ́tẹ̀ méjì yẹn o, èmi náà ń ṣiṣẹ́ alẹ́ o.
Ẹ rójú mi yẹ lẹ̀ pọ̀ ní.
Wọ́n dàgbà kàkà ní mi ò gbọ́, mi ìgbọ́ ládàá, mi ìgbọ́ kankan mọ́. Ṣùgbọ́n Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́.
Àṣẹ, àṣẹ.
Á fún yín lágbára nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá máa délẹ̀, wọn ò ní wẹ̀yìn àti ẹbí yín tì lágbára lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú.
Àṣẹ, àti gbogbo wa pátápátá, àṣẹ.
Ẹ máa bójú òní, ẹ máa bá ètò nìṣó.
Because ìyà yìí ti pọ̀ jù. Ẹ wo very pretty Màmá tẹ gbé fọ́tò ẹ̀mí mọ́ tó ṣẹlẹ̀ sí ọbẹ̀ tí mo ń wo fọ́tò yẹn, mo dẹ̀ ń gbọ́n táwọn èèyàn comment pé wọ́n fẹ́ fọ́mọ lọ́yàn. Ṣé bá a ṣe máa máa wò lọ lélẹ̀? Ṣé bá a ṣe máa máa wò lọ lélẹ̀? Àwọn kábíyèsí yìí, wọ́n dákẹ́ wọn, wọ́n dẹ̀ ń sọ pé kán má gbọ́ àwọn kábíyèsí. Àwọn tó yẹ ká ti lọ sí pálásì kan lọ ju òkúta fọ́ orí wọn. Tá a gbọ́ kí wọ́n sọ nǹkan kan, nǹkan yìí ń pọ̀ sí tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ olóyè Májàsọ́lá. Àwọn nìkan la rí, àwọn nìkan la rí. Ẹ̀yin ọba yìí, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀. Awítẹ̀ wọ graduation gown káàkiri, sọ̀rọ̀ graduation gown ló wà níta nísìnyí. Ìwé tẹ̀ kàkẹ́ tó jọba ṣóun ló kàn nísìnyí báyìí. Ẹ Májàsọ́lá Ìgbòho sàyìn kan kò ní sẹ̀mí yín o, lágbára Ọlọ́run. Ẹ máa máa lọ́rí, ẹ máa máa bọ̀. Wọ́n ní ìpè tí à ń pa òṣè ara lolúwéré fi san. Gbogbo bí wọ́n ṣe ń perí yín níbi ibi yẹn, á máa bá gbogbo ẹni perí yín níbi lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ Gúnmi, ẹ bá wa sọ fún un pé ṣẹlẹ̀ bàbá ẹ̀ ni tó ń sọ pé kán kìlẹ̀ fún, kán kìlọ̀ fún Ìgbòho.
Sunday Igboho.
Ọlọ́run kó fi ọ̀run kẹ́ Akérèdọ́lù, kó bá wa tẹ sáfẹ́fẹ́ rere. Ó ti sọ speech yẹn fún Buhari ìgbà Buhari wà láyé, tó ń sọ pé kán lọ wá ààyè táwọn Fúlàní ti máa máa dá mọ́lù. Ó ní ṣé nínú ilẹ̀ bàbá títí wọn àbí Títí òun tòun.
àbí ilẹ̀ bàbá tòun?
Ọlọ́run kó fọ̀run kẹ́ ẹnì kátàrí kó ń jà fún wa ní àwọn governor nìyẹn.
Akérèdọ́lù nìkan ni lẹ́yìn Akérèdọ́lù.
Torí ẹ̀ náà dẹ̀ ṣe pa, torí ẹ̀ náà ṣe pa máa yẹn, torí òní chairman of àwọn governor nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ni wọ́n ṣe pa. Gbogbo ẹni bá wá ń lépa Mọ́jàsọ́lá, bá ń lépa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò ní rí mú o lágbára Ọlọ́run. Àtàwọn boys wọn, èrò ẹkùn tí wọ́n ń kó káàkiri, lágbára Ọlọ́run, tán jọ ń wọgbó, wọn ò ní rí wọn mú, wọn ò ní rí wọn ṣe ń jàǹgbà. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń jẹnu, wọn máa máa lọ ni wọn á máa bọ̀ rè. Ẹ bá wa sọ fún Gúnmi, ẹ ń bá mẹni tá a lè rán sí Gúnmi, ẹ láǹ retí ẹ nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá ẹ̀ tí Usman Fodio tó sọ fún wọn pé ilẹ̀ bàbá wọn ni, kí wọ́n máa bọ̀.
Kó máa bọ̀.
Enough is enough, enough is enough. Lóòótọ́ wọn aláwa táwa ẹnu la fi ń já wáyà lórí social media. Gbogbo wa náà kọ́ la máa lọ́lẹ̀. Àwọn èèyàn ń jápa. Ìyá mi Yorùbá wù tẹ bá rí ìdíwé táwọn èèyàn ṣe lọ ta property wọn torí pẹ̀lú yìí ò tiẹ̀ dá mo tẹ̀ tí wàá pọ̀ ju tàtẹ̀yìn wa lọ. Tẹ́ ẹ bá gbọ́ eléyìí, jápa ni àwọn wá táwọn máa tàwọn wẹ́ni tó máa yá wọn lówó, àwọn fẹ́ sá lọ ìlú òyìnbó. Ǹjẹ́ tó bá jẹ́ pé ìlú wa dà, ṣé wọ́n máa máa sáré?
A máa sáká.
Ṣé tó wá rí tàwọn Fúlàní tó ń pààyàn káàkiri yóò ti wá tún jẹ́ kó wá wọ́ọ̀sì pé everybody sọ pé àwọn ò fẹ́ fi ẹ̀mí àwọn sùn. Àwa tá ẹlẹ́bí ń lé gan, àdúrà ní láàárọ̀ lọ́sàn-án àǹdí àwọn ọmọ ọlọ́mọ tán kó wọnú gbókọ́lọ̀, kó bá wa gbà wọ́n síta, kó bá wa gbà àwọn ọmọ yẹn síta. Ojoojúmọ́ là ń ké lórí àwọn ọmọ yẹn. Tẹ́ bá gbọ́ speech tó àwọn ọmọ yẹn ń sọ, eléyìí tó gbẹ́sẹ̀ lé principal ẹ̀sẹ̀ ó ní
Màámi, màámi, AI ni ọkàn ìmájì pé kò tó máa sọ nínú igbó ni.
Ẹ̀hẹ́, ipe tóun ò bá rí iye òun àti bàbá òun mọ́ o, "Daddy, I love you, mommy, I love you." Omi ń jábọ́ lójú mi gbà gbogbo kìíní yẹn.
AI èmi náà tún Omi bọ́ lójú èmi náà.
Lánàá.
Ẹ ṣeun màámi, ká tún gbé call ẹlòmíì. Thank you so much.
Ó dáa náà o, ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ̀yin ìyá wa, tá a bá pè yín, bàbá wa, tá ló pè mí fídíò láì anybody tí n bá pè, mo ti send fídíò yẹn sí yín kí n tó pè yín, but people are not saying it. They will call me. Ló tún send it out to me. Obama, Obama ṣàlè rí yín gbé wọlé báyìí because mo ti ní mi ní gbìyànjú kankan wọlé sórí TikTok yẹn mọ́ o. Mo ti ní mi ní gbìyànjú kan sórí TikTok yẹn mọ́. Ẹni tó bá fẹ́ wọlé kó send out me. Kí ló ní kẹ́ send? Ẹ bá gbóhùn sókè sàn.
Báwo?
A wà pẹ̀lú yín o.
Ẹ káàsán.
Ẹ kú dédé àsìkò yìí, màmí.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Àṣeyè lẹ́mọ̀ ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ wa yìí, kọ́lọ́run kó ṣàánú rẹ̀.
Àṣẹ.
Mo dẹ̀ mọ̀ pé agbára dẹ̀ ṣì wà nílẹ̀ Yorùbá táwọn Yorùbá sì lè lò láti fi ṣẹ́gun wọn. Ṣùgbọ́n wọn ò dìde. Ṣùgbọ́n Ọlọ́run ọba láàánú á bá wa dá sí i.
Àṣẹ.
Olóyè Májàsọ́lá á máa lọ rí, á máa bọ̀ rí.
Àṣẹ Èdùmàrè.
Kò ní ṣìnì lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ náà lágbára o.
Lágbára Èdùmàrè. Fídíò tẹ rí, báwo lẹ ṣe rí sí?
Ẹ tí send ẹ o.
That is the problem. Kò sẹ́ni tí mo ti pè, ẹni tó bá ti pè, Mo ti send ẹ̀ sónítàn.
Ẹ̀ẹ́, ok.
So bóyá kí n dẹ̀ stop, kí n má wulẹ̀ send ẹ̀ sẹ́nì kankan mọ́ jàre, because when I send it to people, Mo send ẹ̀ sí yín, mo send ẹ̀ sí yín, mo ń wò lọ́dọ̀ yín.
Mo máa rí Jẹba jẹba gbogbo.
Mo ti send ẹ̀ sí yín kó tó di pé mo ẹ wò ó.
Ẹ jẹ́ kí n wò ó náà, tí bá pè máa pè é.
So I don't want to send it to anybody again because I'm tired.
Àǹtí, mo fẹ́ sọ nǹkan. Àwọn ọmọ OPC Baba Gani, ṣé wọ́n rí fídíò yẹn?
Àwọn yẹn ti gba
Lóríire wọn tán wá sórí social media tó ń bólóyè.
Ẹ ṣọ̀pọ̀ àwọn yẹn
Wọ́n ṣe show back to back.
Àwọn yẹn ò gbádùn, sáwọn yẹn gbádùn àwọn ọmọ OPC Gani Adams.
Wọ́n ṣe show fọlóyè back to back.
Táwọn ọmọ OPC Gani Adams gbádùn lójú tiẹ̀, wọ́n jẹun tó gbádùn lójú yín.
Wọn kú jẹun tó gbádùn lóòótọ́, àǹtí, wọn jẹun tó gbádùn.
Ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 2 o, I'm tired o.
Hello, Yorùbáwùyí.
Yes sir, ìṣẹ́jú 2 sir.
Ẹ kúṣẹ́, ẹ kú ọ̀rọ̀ lú o.
Ẹ ṣeun sir.
Ọlọ́run ọba wà pẹ̀lú gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Fídíò yẹn bíi tí ẹ lè wò ó, bí mo tiẹ̀ ṣe rí píkṣọ̀ yẹn lásán, mo kàn tiẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣe rí.
Ẹ bá wa send ẹ̀ síta, ìlú òyìnbó lẹ wà. Ẹ bá wa send ẹ̀ sáwọn tó wà nílùú òyìnbó, bóyá àlè tó lè bá wa send ẹ̀ wọ house. Pẹ̀tẹ́ wà nílùú òyìnbó, ẹ bá wa send ẹ̀ káàkiri, ẹ bá wa send fídíò ẹ̀ káàkiri pé mo tó ń fi ọmọ Yorùbá ṣe ńlẹ̀ Yorùbá lélẹ̀. Ẹ bá wa send ẹ̀ kiri.
Mo máa ṣíà ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn lágbára Ọlọ́run. Ṣe rí ọmọ Yorùbá, à ń fi ara wa ṣeré gidigidi. Ṣe sọ pé a kàwé tó, àmọ́ lójú mi ó dàbẹ́ ni pé ìwé yìí ó ti tó sọ wá.
447 yẹ jọ sọ́run yín sí mi ni ẹ jọ náà.
ká máa ṣe àánú ju bí ò ṣe yẹ lọ, ju ara wa gan lọ. So ìmọ̀ràn èmi fún ọmọ Yorùbá ni pé kí gbogbo wa dìde. Irú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó yẹ kí ọmọ Yorùbá dìde ní àkókò yìí tí ó jẹ́ pé ìyọ̀ wá wà ńbẹ̀ yìí. Ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó ń lọ. Ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tó lọ. Tí bàbá yìí bá kúrò ńbẹ̀, ó léwu o, ó léwu o. Bó ìbá lo 16 years sí, ó lo ọdún 16.
Ó dà kó lo 40 years sí, ó léwu.
Ó léwu tó bá kúrò bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tó ṣe sílẹ̀ yìí, àwọn ẹni yìí wọn kọ̀ láti dànù níjọ́ kan. Ọlọ́run má bàa ṣe ọwọ́ wa jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ṣẹ́rí àwa ọmọ Yorùbá, ó yẹ ká dira wa mú gan o, ká dẹ̀ ṣọ́ra. Àwọn ọmọ Ìgbò, níbi iṣẹ́ tí ọmọ mi ti ń ṣiṣẹ́, ọ̀gá ẹ̀ ọmọ Ìgbò ni. Ó máa ń fi àwọn fídíò nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó máa ń fi hàn. So ó lóun wá sọ pé kó share pẹ̀lú òun, ó ló sọ pé láéláé wípé òun ò lè share pẹ̀lú ẹ̀. Ó ní pé gbogbo àwọn ọmọ Ìgbò wípé ó ti ìmùlẹ̀ ti wà láàrin àwọn, wípé kò gbọdọ̀ jáde síta. Wọ́n ní WhatsApp group, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà máa ń share láàrin ara wọn, wọ́n jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn yìí, wọn ò tó bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò. Wọ́n yanjú wọn tí wọ́n bá ti mú wọn, wọn ò dẹ̀ kí ń gbé síta. Àmọ́ láàrin WhatsApp group wọn, wọ́n ń gbé síta. Wọ́n dẹ̀ ti wọ́n nu everybody pé wọ́n gbọ́dọ̀ share síta sí other platform, bẹ́ẹ̀ tí wọ́n lè fi hàn àwọn èèyàn ẹ̀yà míì lórí fóònù wọn kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ wọn.
lọ́dọ̀ Share síta.
Àmọ́ wọn ò gbọ́dọ̀ share ẹ̀ síta.
Logic kan tún nìyẹn. Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀.
Níbi tí ẹnu wọn kò dé.
Ọmọ Fúlàní pọ̀ nílẹ̀ Yorùbá, try be careful. Ọmọ Fúlàní pọ̀ nílẹ̀ Yorùbá.
Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí Fúlàní, mo mọ̀ wọ́n dáadáa. Uncle mi mẹ́ta ni Fúlàní pa.
Kai.
Uncle mi mẹ́ta, ọ̀kan ní Jos. Jos ni uncle mi yẹn ń gbé ìgbà táwa ń kékeré ló ti lọ sí Jos. Ọlọ́run dẹ̀ kẹ́, ó ní ilé ńláńlá, ó ní mosque, ó ní hotel, big hotels ní Jos. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bọ̀ wá, tó fẹ́ wá attack ẹ̀, àwọn kan sáré wá sọ fún pé àwọn alágbájá ń bọ̀ wá o. So àwọn family ẹ̀ ní kó jẹ́ káwọn máa sá bọ̀ wá sísàlẹ̀ bí ó ní ó lóun mọ gbogbo wọn. Tó bá ń sọ èdè wọn lẹ́nu, ẹ lérò pé bẹ́ẹ̀ ni wọ́n bí sí. Ó lóun mọ gbogbo wọn pé òun wá fi gbogbo nǹkan yìí sílẹ̀. Ó lóun á bá wọn sọ̀rọ̀ pé òun gbọ́ èdè wọn kankan. Ó ní káwọn ọmọ, nígbà tí wàhálà yẹn pọ̀, ó bá ní kíyàwó àtàwọn ọmọ máa bọ̀ wá sísàlẹ̀ níbí. Wọn tí ì dé ìsàlẹ̀ níbí tí wọ́n ti pa, tí wọ́n gé orí ẹ̀, tí wọ́n ń gbé káàkiri jó nílùú Jos.
Ẹranko làwọn pípé wọn.
Níbi tí àwọn pípé.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.